Àmọ́ nìsín nínú àwẹ̀ yìí là ń rí pé ẹlòmíín wá bì.
Àrípé nínú àwẹ̀ yẹn lómi wá bí.
Èyí tí mo lè fi ṣàpèjúwe yẹn.
Èyí tó súnmọ́ nínú àpèjúwe tí bàbá fẹ́ ṣe fún wa nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìkò kan yóò máa sọ ohun tí mò ń sọ. Èyí tí mò ń sọ yẹn, ó fẹ́ génú ẹ̀. Òun ló máa sẹ́ẹ̀dì kiri. Ìpèsè àrí pé kò mọ ọkọ tó ń sọ. Ó gbọ́.
Ẹlòmíì wá bí gbogbo tí ń wá bí báyìí, àwọn kan kọ̀ọ̀kan ló fẹ́ máa ṣọ́bẹ̀ láti gé, ó lè máa fi wá lọ tako bàbá ń tàbẹ́ ẹ̀rí pé kò mọ tí ń sọ, tó bá wá bí nìyẹn Ọlọ́run ó sì fún ẹlẹ́sàn rẹ̀.
Àyọ̀ sọ ẹ̀sán yẹn, ó kọ́kọ́ dá mi lójú gedegbe.
Ìyẹn dájú pé ó gbẹ̀san ṣe ọwọ́ rẹ̀.
Ìwọ o ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n nù lára ẹ̀ nìyẹn.
Ìmáa sọ tí mo ń bẹ́ẹ̀ sọ yìí, mo tún gbọ́n kó lára ẹ̀ nìyẹn.
Ibi tó ti ń gbọ́n nù yẹn, má wulẹ̀ gbọ́n nù fún. Àmì èyí tó dá mi lójú tá nẹ́bí yìí
Alayhi wa sallama.
tí ó sì ṣẹ.
Ìtọ́nà bí wí tí ó sì ṣẹ.
Ọ̀rọ̀ yìí pé ó bi àwọn sábẹ́ ń jọ kan yìí pé atadruna manil muflis, ǹjẹ́ mẹ́ni tó jò kan lẹ̀ bíi táyà?
Yẹ mẹni tó jò kan lẹ̀ kí táyà náà bèèrè lọ́wọ́ àwọn sàábé.
Náà wọ́n wá ní al-muflis man la dirhama lahu wala dinar, lẹ́ni tí ò ní kọ́bọ̀, ò ní tẹ́ owó àkáǹtì ẹ̀ kò bá nǹkan kan bẹ̀, ẹni tí ò ní ni.
أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: أتدرون ما المفلس؟ قالوا: المفلس فينا من لا درهم له ولا متاع. فقال: إن المفلس من أمتي
Ẹni tó jò kan lẹ̀ tó bankrupt nínú ọjọ́ òun ànẹ́bì.
من يأتي يوم القيامة بصلاة
Ó dé níjọ́ gbèdé àkíyàmà, ó kírun léèrè rẹpẹtẹ, ó gba àwẹ̀ rẹpẹtẹ, ó yọ zaka rẹpẹtẹ.
وصيام وزكاة ويأتي قد شتم هذا.
Ó wá dé nígbà táwọn wo iṣẹ́ lẹ́nu káyà, ó gbé mi rí.
وقذف هذا.
Ó parọ́ mi léyìí rí.
وأكل مال هذا.
Ó jẹ owó eléyìí ní jẹkújẹ.
وسفك دم هذا.
Ó ta ẹ̀jẹ̀ eléyìí sílẹ̀.
وضرب هذا. وضرب هذا.
Ó nà yìí.
فيعطى هذا من حسناته.
Ẹnì kọ̀ọ̀kan tó ṣe
وهذا من حسناته.
gbogbo orúkọ tí yẹn wọ́n máa wọ́n sínú òṣùwọ̀n onítọ̀hún.
فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه.
Tó bá wá tọ́ tí ò sí nǹkan kan tó di pé wọ́n dájọ́ fún.
أخذ من خطاياهم.
Wọ́n máa wọ́n ṣé ó ti tó gbèsè, ṣé gbèsè yẹn ti tó? Kò sí tán. Wọ́n wà ní kò sí oore kan tó ṣe mọ́.
أخذ من
Wọ́n wà máa mú bu ara yìí ìtẹ́ni yẹn ṣe tí ò dáa tó yẹ kó ń jìyà yìí, wọ́n máa bù sínú tiẹ̀.
فطرحت عليه.
Wọ́n wà á
ثم طرح في النار.
Wọ́n bá jù sínú náà. Ìyẹn ni kí wọ́n máa ṣe.
Òyìn ni kó máa ṣe, kó máa ṣàṣedànù, múra sí kó máa rìkọ́ọ̀dù ẹ̀, kó máa sọ̀sọ́ kó sọ, kó máa fi búra, gbogbo nǹkan yóò tó ṣe pátápátá àṣedànù ló ń ṣe. Ó wá ní jọ́gbẹ̀dà ìkìyàmọ̀, ó kàn ní kó gbàwẹ̀ lásán, kí wọn lásán yọ sàkálà sọ̀sì ní lára kankan.
Torí gbogbo ọ̀rọ̀ wọn sọ kò tí ì sí mi ò sọsọkúsọ.
Bàbá wa ò sọ̀sọ́ kú sọ.
Torí mo mọ responsibility tó wà lọ́rùn ẹni tó bá ń sọ̀rọ̀.
Responsibility tó wà lẹ́nu ẹlẹ́wọ̀n ẹni tó bá ń sọ̀rọ̀, bàbá mọ́.
Tó o bá ti sọ̀rọ̀, tó o ti sọ̀rọ̀ ló níyì.
Tó o bá ti sọ̀rọ̀ Ló ní iyì.
Tó o bá ti sọ̀rọ̀, wọ́n mọ báwo ló ti mọ̀.
Téèyàn bá ti sọ̀rọ̀ yìí ń bẹ fún àwọn tó o bá ti sọ̀rọ̀ ni wọ́n ti mọ bó ti mọ.
Kí wọ́n á ní fáàrí tó fẹ́ wí pé mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀. Sọ ẹni tó fẹ́ sọ̀rọ̀ tí máìkì wà lọ́dọ̀ ẹlòmíì jókòó tó ń wò dájú, ó ṣàn sọ gbogbo tó bá fẹ́ sọ. Ibẹ̀ ni ó ti mọ̀ pé à bó ti mọ̀ nìyí. Ìgbà tó o ti sọ̀rọ̀, òun jẹ́ èèyàn.
Tó o bá ti sọ̀rọ̀, ó ní iyì.
Òní iyì.
Iyì ń bẹ lára rẹ, àmọ́ tó o bá sọ̀rọ̀, ó rà àwọn kan tó kí wọ́n mọ̀ ọ̀rọ̀ gbọ́n wọn pé á ṣe bó ti mọ nìyí.
Wọ́n ti ẹ̀ mọ ọmọ tó fẹ́ sọ jù ẹ lọ.
Wọ́n mọ tó fẹ́ sọ yẹn, wọ́n mọ̀ ọ́ jù ẹ lọ.
So lè yóò tiẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ tó mọ iyì ọ̀rọ̀ yóò ti sí gbogbo wọn mọ́nú ọ̀rọ̀ tó ń fẹ́ sọ.
Ẹni fẹ́ sọ̀rọ̀ tó mọ iyì ọ̀rọ̀ yóò ti sí gbogbo tó fẹ́ sọ máwọn tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà wípé àwọn tó fẹ́ gbọ́, àwọn kan máa gbọ́, àwọn kan máa sọ, àwọn kan sì máa ti ń tẹ́tí sí tí wọ́n sì máa mọ̀ túmọ̀ tẹ̀yàn sọ tí ò tí sọ jáde.
So ẹ làwọn èèyàn wà pọ̀ nínú ẹ, inú ẹ wà dùn pé èrò pọ̀ lẹ́yìn mi à rárá.
Ìyàtọ̀ ń bẹnu kéèyàn lérò kó má ní èrò.
Ìyàtọ̀ sì wà nínú èèyàn ń gbọ́yàn.
Ìyàtọ̀ wà nínú èèyàn ń gbọ́yàn.
Àwọn olóńgbọ́yàn.
Àwọn wo ló ń gbọ́yàn?
Àwọn tó já sí pé wọ́n yìí ṣe èrò.
Àwọn tó jẹ́ sí pé wọn kì í ṣe èrò.
Èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n. Ẹlòmíì ní èrò rẹpẹtẹ, àwọn tó bá dúró wọn kò ní èrò, kí ló fẹ́ bá wọn sọ?
Ọ̀ bó ṣe rí nìyẹn, ẹ túbọ̀ máa gé.
Máa gé ó máa ṣiṣẹ́ tó ẹni tó ṣiṣẹ́ tẹ́lọ̀ tó máa gé, máa gé.
Ìwọ máa fi dàárú.
Máa fi dàrú.
Ìgbà ẹ túbọ̀ wọn tó tún wí, ẹ túbọ̀ wọn tó tún wí.
Múra sí i.
Lọ́dọ̀ Ọlọ́run, tí nǹkan tí wọ́n wí yẹn Tí ì bá ṣe tí mo wí nìyẹn.
Lọ́dọ̀ Ọlọ́run tí nǹkan tí wọ́n wí yẹn tí kì í bá ṣe tí bàbá wí nìyẹn.
Ìjọba tó ní pẹ̀lú ẹ̀rù lẹ́jọ́ mọ́.
Ìwọ àti bàbá ò lẹ́jọ́ mọ́.
Ìwọ pẹ̀lú Ọlọ́run tó kù lẹ́ẹ̀ma.
Ìwọ àti Ọlọ́run ò lẹ́jọ́.
Mo fi yín wúlẹ̀ fún ẹ.
Máa rán.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Táwa bá kéwúdé
Ibi tá a bá tó dé
ni wípé níbo la bá dé lánàá?
مصائب أهل التوحيد.
Abadibi pé hadisi táǹkà, hadisi yẹn la fẹ́ fi tú gbogbo àyà yìí. Hadisi táǹkà yìí, òun la fẹ́ fi tú àyà yìí. Ọ̀hún tá a fẹ́ fi tú àyà yìí, á tún máa wọnú hadisi wọn á máa jáde o, torí hadisi ó máa tú àyà ni, àyà ó sì máa tú àwọn. Kí ni hadisi ọ̀hún?
أخبرني عن الإيمان أن تؤمن بالله.
Jibrilu bi anabi nípa Islam.
Sallallahu alaihi wasallam. Bí ànábì nípa Islam pé kálá pè ní Mùsùlùmí.
Pé kí ló ń jẹ́ Islam?
Kí ló ń jẹ́ Islam?
Anabi ṣàlàyé.
Ànábì ṣàlàyé ẹ̀ fún un.
Ẹni tó bá ti ní irun tó gbọ́ lọ́n gbọ́, tó gbà dẹ́ Muhammad gbọ́, tó sọ Ọlọ́run lọ́kan,
Ẹni bá ti gbọ́ Ọlọ́run gbọ́, tó gbà lẹ́ Muhammad gbọ́, tó ṣe Ọlọ́run lọ́kan,
kò ṣe mẹ́ta lọ́kan o.
Kò ṣe ní mẹ́ta lọ́kan, ó ṣe ní ẹyọ kan.
Mùsùlùmí ni.
Mùsùlùmí ni.
Torí mẹ́ta ò lè di tán.
Torí pé mẹ́ta kò lè di ẹyọ kan.
Ó lọ sọ pé o mẹ́yin dání.
O lè sọ pé o mú ẹyin dání.
Nínú ẹyin tó mú dání yẹn, nǹkan mẹ́ta ló wà nínú ẹyin yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta.
Nínú ẹyin tó mú dání, nǹkan mẹ́ta ló wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ sí ní mẹ́tẹ̀ẹ̀ta.
Èèpo.
Èpo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó nípọn tó fọ́, èèpo tí ò nípọn lẹ́yìn èyí tó fọ́ yẹn, ó bu yẹn náà kúrò, ò lè jẹ́ mọ́. Ó wá kú funfun funfun yẹn, òun ni ìyẹ́ adìẹ, òun ni funfun.
Funfun tó wà ń bẹ̀ yẹn ní ìyẹ́ adìẹ.
Kó tó wá kan pupa.
Kó tó wá kan pupa.
Pupa yẹn gan-an lẹ́ran.
Pupa yẹn gan lẹ́ran. Ó wá lè sọ pé gbogbo ẹ̀ tó jẹ́ mẹ́ta yẹn, kó wá sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ọ̀tọ̀ọ̀tọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta bá ti ṣe wà yẹn, àmọ́ ẹ̀yìn kan náà ní gbogbo ẹ̀.
Ó wá lè sọ pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn jẹ́ ẹyọkan.
Ó wá lè sọ pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn jẹ́ ẹyọ kan.
Torí tó bá ti mú ìyẹ́ dání, o lè yípa díẹ̀ ló mú dání.
Tó bá ti mú yẹ dání, ó lè sọ pé adìẹ ló mú dání.
Tó bá sì mú ẹran adìẹ dání,
Tó bá sì mú ẹran adìẹ dání,
gbogbo ẹran yẹn wo rí gbogbo ẹ̀, ẹ̀yìn kí ni ọkàn ẹ̀ àti gbogbo ẹ̀, òun ló kó dání. Adìẹ ẹ̀ àti fún adìẹ nìyẹn. So ẹyẹ tó wá wì, mẹ́ta ò lè jẹ́ kan.
Mẹ́ta ò lè jẹ́ ẹyọ kan.
Ẹyọ kan ni ó jẹ́ kan.
Ẹyọ kan yóò jẹ́ ẹyọ kan.
Òun ni la ilaha illallah.
أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله.
Wa anna Muhammadan rasulullah. Àná Muhammad yẹn, èèyàn ni, kì í sọ lọ́hùn.
Ànábì Muhammad yẹn, èèyàn ni, kì í ṣe Ọlọ́run.
Àmì èèyàn tó jẹ́ yẹn, Ọlọ́run máa mọ̀ ránṣẹ́ ni.
Àmì èèyàn tó jẹ́ yẹn, Ọlọ́run máa mọ̀ ránṣẹ́ ni.
Ìmọ̀ọ́mọ̀ ránṣẹ́, ó rí wọn lẹ̀ tí ò rán ẹ̀.
Ìmọ̀ọ́mọ̀ rán ànábì Muhammad ṣẹ́, Ọlọ́run rí wọn lẹ̀ tí ò rán ẹ.
Ó rí ẹlòmíì lẹ̀ tí ò rán ẹ̀.
Ó wá rẹ́ lómi náà lẹ̀ tí ò rán.
Ó wá mú ànábì.
Ó wá mú ànábì.
Ó ránṣẹ́.
Ó ránṣẹ́.
Ẹni tí mo fẹ́ rán rèé.
Ẹni tí mo fẹ́ rán nìyí.
Ìyẹn àpọ̀ nígbà tá a bá bọ́ sínú ìmán, á sọ̀rọ̀ bẹ́ẹ̀, á fẹ́ lójú, àmọ́ kí n sọ kalẹ̀ nísìn. Àwọn èèyàn wá bí wọ́n wá béèrè pé kí ló dé tó ń yan àwọn ẹnìkan tí èèyàn àwọn èèyàn tọ́lọ́ máa fẹ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ kó bá gbogbo wa sọ pẹ̀ káì. Èyí ṣe tí rán ẹnìkan sí wa tó wọ́n wá ń kọ̀rọ̀ tó ìgbẹ́ Ọlọ́run rán mi sí i, kó jẹ́ ká rọ́ lọ́wọ́ òun. Lẹ́yìn yẹn, gbogbo àwọn ẹ̀nẹ́bì tó ránṣẹ́, èèyàn náà làwọn náà. Àwọn èèyàn tó ránṣẹ́ yẹn, ó ṣe já sí pé nù ọ̀ràn kan náà ló ti yọ gbogbo wọn.
Àwọn.
Èèyàn tọ́lọ̀ ránṣẹ́, ó ṣe jẹ́ pé nínú ìran kan náà lọ́wọ́ ti yan gbogbo wọn?
Ọmọ ànábì Ibrahim ní Ismaila tá ànábì Muhammad jáde ńbẹ, ànábì lòun. Isahaka tó jọmọ ẹ̀, ànábì lòun náà. Yakubu tó jọmọ Ismaila àtọ́jọmọ Isahaka, ànábì lòun náà. Yakubu wá bímọ 12, gbogbo wọn ànábì. Kò séèyàn náà láyé, kò séèyàn mímọ́ láyé ni. Wọ́n ṣe já sí pé ìran kan ṣo ní gbogbo àwọn wọ̀nyí. Ìran kan ṣo yìí tí wọ́n jẹ́ yìí, sọlọ ń dá àwọn èèyàn yà lọ́tọ̀ ni, ó ṣe já àwọn ló fẹ́ máa rán sí wa.
Ó ṣe jẹ́ àwọn ìran kan, bàbá wa Ànábì Ibrahim, Ọlọ́run ṣe alẹ́ṣà, ó bí Síákà, Ọlọ́run ṣe alẹ́ṣà, ó bí Ismaila, ó ṣe alẹ́ṣà, àwọn yẹn náà tún bímọ bí àkúmọ̀ yẹn tún wọ́n méjì, Ọlọ́run ṣe àwọn gbogbo alẹ́ṣà, ó ṣe wá jẹ́ àwọn nìkan?
Èsì ẹ̀ ní wípé igi dàbídùn
Èsì ẹ̀ Igi dàbídùn tí ń hu dàbídùn.
tí ń hu dàbídùn Kí ló ṣe tí ó hù síbí?
Kí ni ṣe tí ò sí bí? Allahu Akbar.
Kí ló ṣe tí ó hù síbòmí?
Kí ni ṣe tí ò síbòmí?
Ó ṣe já sí pé mọ́ńtì kọ̀ọ̀kan, ríjọ́nù kan ló ń hu dàbídùn yẹn.
Ó ṣe jẹ́ ríjọ́ nǹkan lóhùn dàbídùn yẹn tí ò kárí gbogbo ilẹ̀ ayé, orí ilẹ̀ náà ni wọ́n ti inú ilẹ̀ náà ni wọ́n ti kó jáde.
Wọn kò lẹ̀, ó ń hù nínú Wọ́n wá ń ka.
Ó wù nínú ilẹ̀. Wọ́n wá ń ka.
Ilẹ̀ ní òlù wú.
Ilẹ̀ mi ò lè wó, ṣe jẹ́ ilẹ̀ nìkan ló wù ú.
Ó ṣe já sí pé èso kí ni mo tó fẹ́ máa tójú ìbí wa ni. Ok, zaitun.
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 Bóyá ẹ̀ mọ̀ zaitun yẹn, olive.
Olive.
Ẹ lè rí olive níbi kan tó tayọ Middle East.
Ẹ lè rí olive nìkan tó tayọ Middle East.
Ibẹ̀ ló ti wù, ibẹ̀ ló ti dájú.
Ibẹ̀ ló ti dájú, ibẹ̀ ló ti wù ú.
So Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ yẹn, ó ṣa ààyè kọ̀ọ̀kan lẹ́ṣà pẹ̀lú ọ̀ràn tí ó máa wù ń bẹ̀.
Ọlọ́run ṣe àyè kọ̀ọ̀kan lẹ́ṣà pẹ̀lú nǹkan tí ó máa wù ú bẹ̀.
Òun náà ló ṣàwọn ànábì yẹn lẹ́ṣà, ó já sí pé inú ọ̀ràn ilẹ̀ láti rí gbogbo wọn ní kó jẹ́ ẹ̀ràn kan.
Ọlọ́run náà ló wá ṣàwọn ànábì náà lẹ́ṣà tó jẹ́ sí pé ní ìran kan láti rí gbogbo wọn.
Ìwọ ẹni tó fẹ́ wá, ẹni tó wù fún gbọ́, ẹni tó bá wù kó má gbà. Bó ti mú Ọlọ́run ló ṣe yẹn.
Bó ti wọ Ọlọ́run lọ́lọ́run bá ṣe yẹn.
Ọgbọ́n táwọn èèyàn ń dá, tí sáyẹ́ǹsì dá láwọn irúgbìn tá a wí, wọ́n ní kí wọ́n ṣe GMO, genetic engineering. Wọ́n ti mọ nínú èso yìí DNA wà bẹ́ẹ̀. DNA yẹn nìkan wá mú wọ́n pa papọ̀ mọ́ DNA mi, wọ́n lè yọ apple tí ó yọ kọ́lọ̀ méjì. Oh. Ibi tó ń gu funfun, apple funfun kò ní hu pupa. Kí wọ́n wá so papọ̀, kí wọ́n fi wọ́n dira wọn, kí wọ́n fi gbìn, yóò wá yọ kọ́lọ̀ méjì. So báyìí bọ́lá ti máa ń ṣe nìyẹn. Àwọn èèyàn la máa ń fẹ́ yí padà.
Àwọn èèyàn la máa fẹ́ yí ṣe Ọlọ́run bá padà.
Òun nìyẹn. Àwọn ànábì wọn, la ilaha illallahu Muhammadun Rasulullah. Ohun Ọlọ́run ló fi ànábì síìlì àwọn òjíṣẹ́.
Ohun Ọlọ́run ló fi ànábì sí ìyàwó òjíṣẹ́.
Ètò ẹni.
Ètò Ọlọ́run ni.
Kò ṣe sí.
Kò ṣe sí.
Àìṣe sí yẹn, ìwọ kọ́ ló wá fẹ́ sọ pé eléyìí ṣe wá jẹ́ pé síìlì ni, wọn ní síìlì ẹ̀. Ó ṣe wá jẹ́ sí pé bí ìlú ti jáde, ibi ìlà ti lérò pé yóò jáde. Ọlọ́run bó ṣe òun yẹn.
Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ṣe.
Làwọn Yẹ̀húdí ò ṣe gbà.
Làwọn Yẹ̀húdí ò ṣe gbà.
Fáànẹ́bì.
Fáànẹ́bì.
Ọlọ́run á bí wọn pé kí ni àwọn Yẹ̀húdí tó gbà yẹn àtàwọn ará Mákà tí wọ́n gbà. Ọlọ́run wa ni ahum yaksimuna rahmata rabbik nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya.
Wa rafa'na ba'dahum fawqa ba'din darajatin liyattakhidha ba'duhum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un.
وقالوا لولا نزل هذا القرآن على رجل من القريتين عظيم. أهم يقسمون رحمة ربك؟ نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون.
Ẹ̀sùn ni.
أهم يقسمون رحمة ربك؟ نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم